Hello, ẹ̀yin èèyàn wa. A kú dédé àsìkò yìí o. A sọ wípé ẹ̀yin la ó máa bá, àwa la ó máa wá, ẹ̀yin la ó máa rí, àwa la ó máa bá. Bẹ́ẹ̀ ni. Ire mi máa tún wọlé tọ kábíyèsí wa o. Kábíyèsí Ọ̀jájá. Ó dá kí èèyàn nínú rẹ̀. Ó dá kí èèyàn gbé ọkàn ẹ̀ lé Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé kábíyèsí Ọ̀jájá all rounder ni? He's a good man to the core. He's a good man to the core. Ìjọ tí mo sọ fún wa pé ìjọ tí mo dé ààfin kábíyèsí ní Ifẹ̀, oh my God, ìjọ yẹn mo mọ̀ pé torí tí ń bá mọ èèyàn, mi ò ní máa sọ̀rọ̀ nípa ẹ̀. Kábíyèsí, ọjà Ọọ̀ni. Tẹ́ bá ti ẹ̀ dé palace ẹ̀, the way tó máa fi welcome yín, ó like everybody. Ẹ̀rín ni o. Very good man. Bó ṣe kàwé, tó bó ṣe ká, ah, ó kàwé o. Tẹ́ bá rí English tó ń bọ́ lẹ́nu ẹ̀ níjọ́ yẹn, tó address gbogbo wa, tó ṣe gbogbo ẹ̀, ah, everybody ń yọ̀, wọ́n ń yọ̀tọ̀ mí ni. Ló bá ń bọ́, ló ń bọ́, ló ń bọ́, ló ń bọ́ fún gbogbo àwọn nǹkan rere, rere, rere tó ṣe, tó fi ń welcome wa. Ah, the man is so good. Kò dẹ̀ kí ń criticize, kò dẹ̀ kí ń neglect. Àwọn Igbo tó tún wá bẹ́ẹ̀ níjọ́ yẹn, tẹ́ bá rí bó ṣe ní kí Eze Ndigbo ní kó súnmọ́ òun, kó súnmọ́ òun, kó súnmọ́ òun. Ó wá jókòó sí ẹsẹ̀, ìyẹn dẹ̀ jókòó. Bí ìyẹn náà ṣe tóbi tó kàn jókòó sí ní ibi ẹsẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún ẹ̀, níbi ẹsẹ̀. Ah, kábíyèsí, tẹ́ bá rí bó ṣe love man yẹn, ó kó ti man yẹn jókòó jẹ kó jẹ. Ó sọ bí òun àti àwọn Igbo ṣe relate, bí wọ́n ṣe ń ṣe, bí wọ́n ṣe ń mọ̀, kò segregate anybody. Ó kó everybody mọ́ra. That is Ọọ̀ni for you. He's a good man. Ìgbà yẹn Naomi nìkan ló wà lọ́dọ̀ ẹ̀. Ó fún Naomi ní free hand láti máa lọ sí ṣọ́ọ̀ṣì ẹ̀, láti máa ṣe, láti máa mọ̀. Ọọ̀ni ti good jù. He's too good. Nǹkan tí good yẹn ni Ọlọ́run rí lára ẹ̀ tó fi ń ta á lọ́rẹ, tó fi ń wò dáadáa. Despite pé ìgbà tí Naomi tó kó kúrò ní ààfin, one day, one thing or the other, wọ́n ròyìn bí oríṣìíríṣìí despite pé a gbọdọ̀ máa sọ. Wọ́n ní kábíyèsí máa ń kó obìnrin gan o. Bẹ́ẹ̀ ṣe ń rí kábíyèsí. Ẹ gbàgbé pé bóyá ó ń fẹ́ ìyàwó, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ àwọn ìyàwó wọlé ńsìn. Àwọn girlfriend lóríṣìíríṣìí. Wọ́n ní kábíyèsí pé gbogbo wọ́n máa ń wọlé ni. Eléyìí ló ń bèèrè kábíyèsí, tọ̀ún ló ń bèèrè oríṣìíríṣìí concubine. Bóyá ó pẹ̀lú nǹkan tí Naomi sọ wípé, so kábíyèsí ò tí wá ráyè, kò ráyè tí ẹ̀ ló ń ṣe gbogbo ṣàǹgbó obìnrin. Kábíyèsí like obìnrin. Tẹ̀gàn ní ẹ̀. So nígbà yẹn tí gbogbo wa lọ nígbà yẹn kì í ṣe kékeré. Very good man. Òun lọ́lọ́run fi ń bless ẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ realize pé, ah, gbogbo ìtàn sọ wípé ó love Naomi, ó ṣe kíni. Wọ́n ní tí èèyàn bá ti dán ilé ọkọ méjì wò pé kò ní mọ̀ èyí tí ó, kò ní mọ̀ pé, kò ní mọ̀ èyí tó dára ṣá. Ẹ ti kábíyèsí ti ná gbàrà, ó ti ná gbòòrò, ó ti test gbogbo obìnrin. Ó ti mọ àwọn tí èèyàn lè rely lé, ó dẹ̀ mọ àwọn tí èèyàn lè tún ṣe bákan náà. So gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ kì í tí ẹ ṣe ibi tí mò ń lọ yìí. So ẹ wo bí kábíyèsí ṣe, bí Ọlọ́run ṣe wá ń bless ẹ̀. Ìbejì ìbejì máa ní. Wọ́n máa tún sọ pé ìbejì máa ní Elizabeth, Doctor Elizabeth tó wà nílùú òyìnbó. Wọ́n máa lọ tún ti bímọ. Kì í ṣe UK o, kì í ṣe UK. Torí UK ni Ashley wà. It's either kò jẹ́ pé bí Switzerland náà sọ wípé ó ń gbé. Ìyẹn Elizabeth. Pé doctor tí ẹ ní, wọ́n ní doctor ni. Yes, mi wàá mọ doctor, bóyá human doctor ni àbí medical doctor or doctor in kíni kan ṣá. So wọ́n ló máa bí ìbejì. Wọ́n ló bí ìbejì pé congratulation pa, ó ń pè congratulations ránṣẹ́. Ṣé ẹ understand? Now, ẹ jẹ́ kí a máa retí welcome ìbejì again Bíi ti Ashley, tó ń welcome Ashley pẹ̀lú baby. Wọ́n ní olórí lady yẹn ó bímọ sọ́hùn náà. Ìyẹn Dr. Elizabeth. Wọ́n ló bí ìbejì o. A tún congratulate ẹni bá ní àǹfààní láti kí kábíyèsí, ẹ bá kí kábíyèsí wa pé congratulations. Nǹkan tí mo fẹ́ mú jáde ni pé ọba mi, ọba aláàánú, ọba tó ń gbéni níjà. Ìgbà kan wọ́n sọ pé, àbí kí ló dé? Kábíyèsí kò ṣe kíní kan kò báwo ni obìnrin ò ṣe ń dúró ìgbà táwọn tọ̀hún yẹn tó ń wá, tó ń lọ, tó ń wá, tó ń lọ. Tí mo rò pé a lè blame bàbá yẹn, a lè blame kábíyèsí. So ó fi ń test nǹkan, ó fi ń test the way tó yẹ kí ọmọ ènìyàn, ọmọkùnrin wà. Ó ṣe ń test àìpé kó ń wò bóyá fault wà. Àṣé èèyàn tó dángájíá ni. Àṣé ọkùnrin mẹ́ta, ọkùnrin 25 òun ni kábíyèsí. Ẹ tún wo bọ́lọ́run tí ṣe bless ẹ pẹ̀lú ìbejì. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní ẹni tó bá ń fẹ́ ire kó máa yọ̀ fún oníre. So ayọ̀ wa, ayọ̀ kábíyèsí àti ayọ̀ wa ó máa bá gbogbo wa kalẹ̀ o. Kábíyèsí ò ní rí ìṣòro o. Ọmọdé ara ẹ̀ ló fi joyè, ọmọdé ara ẹ̀ náà ló máa fi lò pẹpẹpẹpẹpẹ. Lágbára gbogbo àwọn ọmọ náà tí wọ́n bí fún kábíyèsí. Lágbára Ọlọ́run, Ọlọ́run á bá kábíyèsí wo àwọn ọmọ náà kalẹ̀. Á bá wọn wò because kábíyèsí is a lovely man tó jẹ́ pé inú ẹ̀ mọ́. Inú kábíyèsí mọ́ o, Ọ̀jájá, Ọọ̀ni of Ifẹ̀. Ah, ẹ jọ tẹ́gan ní ẹ̀. Inú ẹ̀ mọ́, ayọ̀ ẹ̀ kún. Torí ẹ ló fi dàbí pé àwọn ṣé mọ̀ kò sí bí èèyàn ṣe lè wà láyé yìí. Wọ́n ní òrìṣà jẹ́ ń pé méjì obìnrin. Àwọn fún, bá àwọn obìnrin yẹn gan tí ẹ̀ ṣe ń fún tough time. Kábíyèsí náà mọ̀ torí ó ti rí oko kún kó tó gbẹ pa sí. Kábíyèsí mọ̀ pé obìnrin, ìyàwó, obìnrin, obìnrin. Èèyàn fún obìnrin kan gan fún ní tough time. Ká sọ pé bóyá méní méjì, mẹ́ta, mẹ́rin bó ti ń lọ bẹ́ẹ̀. So kábíyèsí, a dúpẹ́, wàhálà yín ò ní já sásán. Lágbára Ọlọ́run, wàhálà yín ò ní já sásán. Gbogbo ẹni tó bá ń robi sí yín ní ká, ní, tó sọ wípé gbogbo ìlérí yín òun ò fẹ́ kí ìlérí yín ṣẹ. Ó kó òun àti Ọlọ́run. Ọlọ́run la fà óńtọ̀ún lé lọ́wọ́. Kàn jẹ́ kó ọkàn yín máa balẹ̀. Ọkàn yín, Ọlọ́run tó ń fi yín lọ́kàn balẹ̀. Lágbára Ọlọ́run, ẹ tí ẹ ní regret láyé yín mọ́. Lágbára, ẹ ní regret rí. Ẹ tí ẹ ní regret. Ọlọ́run máa bá yín ṣe throne yín, throne yín. Ọlọ́run máa bá yín lọ́wọ́ sí i, ó máa bá yín gbé sókè, ó máa máa gbèrú sí i. Gbogbo your decision fún rere, Ọlọ́run á jẹ́ kó tẹ̀ yín lọ́wọ́. In Jesus' name. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa. Ẹ ṣé ń tẹ́tí sí wa. Ẹ kí kábíyèsí congratulations. Ọlọ́run tún fi ìbejì làǹtìlanti tún ta lọ́rẹ. Ah ah. So everything about kábíyèsí, ìbejì, ìbejì, good good news. To God be the glory. Our people, ẹ bá wa share, kẹ́ dẹ̀ bá wa like, kẹ́ dẹ̀ bá wa subscribe. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Bye.